Ẹ jẹ́ gbàdúrà. Orúkọ Jésù. Orúkọ Jésù. Ọba tó pọ̀ nípa tàgbà agbé ọ̀gá. Ọba tó ní gbogbo agbára lọ́wọ́, àyìn ológo fún àánú rẹ̀. Àyìn ológo fún ààbò rẹ̀ àti ẹwà rẹ̀. Agbé ọ̀gá fún àǹfààní tó fún wa lónìí. Jésù Olúwa gbọpẹ́ wa. Lórúkọ Jésù Olúwa gbọpẹ́ wa. Ọmọ Ọlọ́run, lórúkọ Jésù Olúwa gbà yín wa. Ìwọ la tọ̀ wá, ìwọ la ké pè. Lórúkọ Jésù Olúwa fara rẹ hàn. Jésù Olúwa fara rẹ hàn. Jésù Olúwa fara rẹ hàn. Jésù Olúwa fi ara rẹ hàn. Nínú ayé àwọn èèyàn yìí, lórúkọ Jésù Olúwa fara rẹ hàn. Jẹ́wọ́ agbára rẹ bàbá, gbé orúkọ rẹ ga, a ó sì yìn ọ́ lógo. Jésù Kristi Olúwa wa. Ọmọ Ọlọ́run, ẹ jẹ́ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ẹ ká yìn ín fún àánú rẹ̀. Ẹ ká gbéga fún orúkọ rẹ̀. Ẹ ká gbéga fún ẹwà rẹ̀ lórí ayé wa. Ẹ ká sọ fún pé ó ṣe é, ó ṣe fún ohun tí tó ń ṣe. Torí Ọlọ́run ń ṣe lọ́pọ̀lọpọ̀ nínú ayé wa. Tá bá mọ inú rò, ó yẹ ká mọ̀ pẹ́ dú. Torí pé ọba tó pa wá mọ́, tí ò jẹ́ kí ibi ayé kó ṣẹ, tí ò ṣe lórí ayé wa. Ọba tó gba èrògbò ọ̀tá lẹ́yìn, tí ò jẹ́ kó wá sí ìmúṣẹ. Ọlọ́run wa ni. Ó pa wá mọ́ ní ìgbà gbogbo. Ó pa wá mọ́, ó ń pèsè fún àìní wa. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba tó ṣe òyìn ńlá inú ayé wa. Pé Jésù mà ṣe o, ó ṣe o. Ọlọ́run Ísírẹ́lì ó ṣe o. Ọba tó pọ̀ nípa àtàgbára ó ṣe. Jésù ó ṣe o. Jésù ó ṣe o. Ó ṣe o. Ọlọ́run ìyanu ó ṣe. Ó ṣe o. Ọmọ Ọlọ́run, dúpẹ́, fẹ̀mí ìmoore hàn níwájú Ọlọ́run. Ọmọ Ọlọ́run, dúpẹ́, fẹ̀mí ìmoore hàn níwájú rẹ̀. Ọmọ Ọlọ́run, dúpẹ́, fẹ̀mí ìmoore hàn níwájú bàbá. Fẹ̀mí ìmoore hàn níwájú Ọlọ́run yìí, ọba tó ṣe ohun gbogbo nínú gbogbo nínú ayé wa. Ọba tí ó dúró tì wá. Ọba tó tẹ ẹ̀jẹ̀ rẹ̀ sórí àgbélébùú ká lè ní ìyè. Ọba tó ṣèlérí pé òun padà bọ̀ wá mú àwọn tirẹ̀. Ẹ ká dúpẹ́. Ọba tó ní òun ò ní fi ọ́ sílẹ̀. Jésù mọ̀ ṣe o, dúpẹ́ lọ́wọ́ rẹ̀ kó fẹ̀mí ìmoore hàn. Sọ pé Olúwo ṣé o. Ọlọ́run ìyanu ó ṣé. Ọlọ́run ìyanu mọ̀ ṣé o. Bàbá mi ó ṣé o. Bàbá mi ó ṣé. Akọ́dá ayé ó ṣé. Ẹrù jẹ̀jẹ̀ bàbá ó ṣé. Bẹ́ẹ̀ sì dúpẹ́ lọ́wọ́ rẹ̀. Dúpẹ́ lọ́wọ́ rẹ̀ lọ́wọ́lọ́wọ́. Dúpẹ́, fẹ̀mí ìmoore hàn. Jésù ó ṣé bàbá. Jésù ó ṣé. Ọlọ́run ìyanu mà ṣeun. Ẹlẹ́rù ní bá báwo ṣe bàbá, mo ní ẹlẹ́rù ní bá báwo ṣe ó ṣe o bàbá, ó màmá ṣe o ẹlẹ́rù ní bá báwo ṣe ẹlẹ́rù ní. Bàbá, mo mọpẹ́ wá o, o ṣé o bàbá, o màmá ṣé o ẹlẹ́rù ní. Bàbá ò ṣe ẹlẹ́rù ní. Bàbá Bàbá, mo mọpẹ́ wá o. Ó ṣé o bàbá, ó màmá ṣé o rẹ̀. Bẹ́ẹ̀ sì dúpẹ́ lọ́wọ́ rẹ̀. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba tó ṣe gbogbo gbogbo. Jésù tó lágbára. Ó ṣé bàbá. Bẹ́ẹ̀ sì dúpẹ́. Bẹ́ẹ̀ sì dúpẹ́. Bẹ́ẹ̀ sì dúpẹ́. Jésù lọ́ba tó ṣiṣẹ́ ìyanu. Òkùnkùn gbọ́ ọ̀rọ̀ agbára rẹ̀ ò fò lọ. Tàlẹ́ nínà tí kò ní yọ. Jésù lọ́ba tó ṣiṣẹ́ ìyanu. Òkùnkùn gbọ́ ọ̀rọ̀ agbára rẹ̀ ò fò lọ. Tàlẹ́ nínà tí kò ní yọ. Èmi ò yìn ọ́ bàbá, èmi ò yìn. Èmi ò yìn ọ́ bàbá o, èmi ò yìn ọ́ bàbá, èmi ò yìn ọ́ alágbára. Èmi ò yìn ọ́ o, èmi ò yìn ọ́ o bàbá, mi ò yìn ọ́ o, èmi ò yìn ọ́ o bàbá. Jésù lọ́ba ó ṣiṣẹ́ ìyanu. Òkùnkùn gbọ́ ọ̀rọ̀ agbára rẹ̀ ò fò lọ. Tàlẹ́ nínà tí kò ní yọ. Jésù lọ́ba tó ṣiṣẹ́ ìyanu o. Òkùnkùn gbọ́ ọ̀rọ̀ agbára rẹ̀ ò fò lọ. Tàlẹ́ nínà tí kò ní yọ. Èmi ò yìn ọ́ bàbá, èmi ò yìn ọ́ agbára o. Àwa ò yìn ọ́ Jésù. Èmi ò yìn ọ́ bàbá. Èmi ò yìn ọ́ o. Èmi ò yìn ọ́ o bàbá, èmi ò yìn ọ́ o. Èmi ò yìn ọ́ o bàbá. Bẹ́ẹ̀ sì dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Sọ pé o ṣé bàbá, ọba tó pọ̀ nípa ti agbára. Dúpẹ́ lọ́wọ́ rẹ̀. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Tá a bá dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, yóò tún ṣe ohun ọ̀tun sí ni. Ẹni tí bá dúpẹ́ lọ́wọ́ rẹ̀ ni ó máa ń ṣe ohun rere, á tún ṣe ohun ọ̀tun nú ayé wa. Olúwa mà ṣe o, Jésù ṣe, alágbára o ṣe, ọba tí ò fi mí sílẹ̀ fún ìfẹ́ ọ̀tá, ọba tí ò jẹ́ kí ìmọ̀ òkùnkùn kó borí ayé rẹ, ọba tó pọ̀ ọmọ tó dá ọ sí, ọba tó ṣèlérí pé òun ó mú ọ parí ọdún yìí, tí ò jẹ́ kí ewu ọ̀pọ̀lọpọ̀ òjò ló mọ̀ ti rọ̀ o, ọ̀pọ̀lọpọ̀ ìṣẹ̀lẹ̀ ló mọ̀ ti ṣẹlẹ̀, ọ̀pọ̀lọpọ̀ ohun ló ti wà nínú léra wọn gan tí ìjàmbá ti lọ bá wọn nínú ilé. Ṣùgbọ́n ọba tó pọ̀ ọmọ, èyí tó mú ògiri ààbò yí ọ ká, èyí tí ò jẹ́ kí Sátánì àti ìmọ̀ òkùnkùn kó borí, ọba tí ò jẹ́ kí ewu òru kó wúwọ́, olùgbàlà ó mọ̀ ṣe o, Jésù ṣe o, ọba tó ń fẹ́ ọ, tó fẹ́ ọ, tó fẹ́ ọ, tó fẹ́ ọ. Bí nígbà tí àwa jẹ́ ẹlẹ́ṣẹ̀, Jésù ó kú fún wa, ọba tó pè ọ́ kúrò nínú òkùnkùn, ọ̀pọ̀lọpọ̀ tó ń ṣe ohun tí ò tó, tí ò ń ṣe ohunkóhun, ṣùgbọ́n ó mú ọ mọ̀nà ìyè, ó ṣí ojú rẹ sí Ọlọ́run, Ọlọ́run alààyè. Olúwa mà ṣe, bàbá mi ó mà ṣe o, bàbá mi ó mà ṣe o, fún ìfẹ́ tó fún mi. Jésù ó ṣe o, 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 olùgbàlà ó mà ṣe, Jésù ó ṣe o, lórúkọ Jésù ó ṣe, Ọlọ́run ìyanu ó mà ṣe, Ọlọ́run ìyanu ó mà, ọba tó fi orúkọ fún ọ pé ní orúkọ Jésù Kristi kí gbogbo ẹkún kó wólẹ̀. Dúpẹ́ lọ́wọ́ rẹ̀, dúpẹ́ lọ́wọ́ rẹ̀, ọba tó ní ètò rere fún ayé rẹ̀. Ó ní ètò tí mo ní sí ọ, kò ń ṣètò búburú, ètò rere tó ní ìgbẹ̀yìn tó dára ni. Ọba tó ní ètò rere, dúpẹ́ lọ́wọ́ rẹ̀, dúpẹ́ lọ́wọ́ rẹ̀, dúpẹ́ lọ́wọ́ rẹ̀. Gbúà dúà lórúkọ Jésù Kristi Olúwa wa.
Ó sọ fún Ọlọ́run, Ọlọ́run, mo tọ̀ wá, má gbogbo ẹ̀ṣẹ̀ mi dáríjì. Ọlọ́run wa yìí tá à ń sìn, ọba tí ò lè wú ẹlẹ́ṣẹ̀ ni, ṣùgbọ́n tí ẹlẹ́ṣẹ̀ bá lọ sínú tó bá tọrọ ìdáríjì ẹ̀ṣẹ̀, yóò fi ojú àánú wò ó. Ó sọ fún Jésù, Olúwa jọ̀ọ́ dárí àṣírí mi jì mí, mo mọ́ra mi o, ẹlẹ́ṣẹ̀ ni mí, mi ìtọ́ ẹni tí ń wá síwájú ìwọ Ọlọ́run, ṣùgbọ́n mo tọ̀ wá fún àánú láàárọ̀ yìí. Olúwa dárí àṣírí mi jì mí, Olúwa gbà mí lọ́wọ́ ẹ̀ṣẹ̀, dárí ẹ̀ṣẹ̀ mi jì mí, Olúwa wẹ̀ mí mọ́, Olúwa fẹ̀jẹ̀ rẹ̀ pa mí mọ́ lónìí. Ẹ̀ṣẹ̀ nú ayé mi lórúkọ Jésù, Olúwa mú kúrò, Olúwa mú ẹ̀ṣẹ̀ kúrò nú ayé mi. Ọlọ́run, gbàdúrà ní orúkọ Jésù. Sọ fún Jésù kó dáríjì ọ́ lọ́wọ́lọ́wọ́ yẹn. Sọ Ọlọ́run dáríjì mi, Ọlọ́run mo tọ̀ wá, Olúwa dáríjì gbogbo àṣírí mi, Olúwa dáríjì. Ọlọ́run sọ kí Jésù kó dáríjì ọ́. Sọ fún Jésù kó dáríjì ọ́. Sọ fún Jésù kó dáríjì ọ́, kó pa ẹ̀ṣẹ̀ rẹ rẹ́. Olúwa pa ẹ̀ṣẹ̀ mi rẹ́. Olúwa wú ẹ̀ṣẹ̀ mi nù. Olúwa pa ẹ̀ṣẹ̀ mi rẹ́. Olúwa wú ẹ̀ṣẹ̀ mi nù. Olúwa pa ẹ̀ṣẹ̀ mi rẹ́. Olúwa wú ẹ̀ṣẹ̀ mi nù. Olúwa pa ẹ̀ṣẹ̀ mi rẹ́. Olúwa wú ẹ̀ṣẹ̀ mi nù. Olúwa pa ẹ̀ṣẹ̀ mi rẹ́. Olúwa wú ẹ̀ṣẹ̀ mi nù. Olúwa dáríjì gbogbo àṣírí mi gbogbo níwájú Ọlọ́run. Sọ fún Ọlọ́run kó dáríjì gbogbo ẹ̀ṣẹ̀ rẹ níwájú rẹ̀ lónìí, gbogbo àṣírí rẹ níwájú Ọlọ́run alààyè. Olúwa dáríjì, Olúwa gbà mí lọ́wọ́ ẹ̀ṣẹ̀, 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 Olúwa gbà mí ní orúkọ Jésù. Gbogbo ipá ẹ̀ṣẹ̀ lórí ayé mi, gbogbo agbára ẹ̀ṣẹ̀ lórí ayé mi, ní orúkọ Jésù, sọ pé Ọlọ́run kó dáríjì ọ́, kí Ọlọ́run kó fi àánú bí ayé rẹ wò. Gbàdúrà, Olúwa fi àánú bí ayé mi wò. Ọba tó ń fi àánú fáwọn tirẹ̀, olóṣàánú fáwọn tó ṣàánú fún bàbá. Jésù, jẹ́ kí n rí jẹ́ rí àánú gbà ní orúkọ Jésù, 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 ní orúkọ Jésù. Maida akapa, ní orúkọ Jésù. Olúwa ṣàánú fún mi, jẹ́ rí àánú gbà, jẹ́ rí àánú gbà. Jésù, jẹ́ rí àánú gbà ní orúkọ Jésù, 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 jẹ́ rí àánú gbà. Dúà dúà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Ó sọ fún Jésù, mo ní mí sí mi, bàbá mi sí mi, mo ní mí sí mi, bàbá mi sí mi. Agbára ńlá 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 tó gbé Jésù wọ̀ ní ọjọ́ wọn ni, bàbá mi sí mi, mi sí mi, bàbá mi sí.